Tún sọ nǹkan kan sí. Àwọn Celestial máa bínú. Celestial is not worldwide. I can give you 17 points that tells you Celestial is not worldwide. Ìjọ mímọ́ ló máa rán ẹ láti bí yìí lọ sí London láì fún ẹ lówó ọkọ̀. Ìjọ mímọ́ ló máa post ẹ láti bí lọ sí Kano, wọn ò ní fún ẹ lówó ọkọ̀. Bó ṣe máa dọ̀run kò kàn wọ́n. Then àwọn tó tún wá wà ní London, America àti Europe, tóyìnbó bá wá darapọ̀ mọ́ wọn ní Canada and everywhere, nǹkan tó wà lábẹ́ wọn náà máa fi lé dànù. Then wọ́n tún fẹ́ fi ọmọ ìjọ tí wọ́n fi ìlànà, wọ́n tún fẹ́ fi ṣèwé. Báwo ló fẹ́? So àwọn tó wá wà ní Èkó àti everywhere nínú ìmẹ̀kọ gbogbo olúgbò yìí káàkiri, wọ́n ní Celestial is worldwide. Celestial is not worldwide. Màmá tó yòókù yìí, ó ti wà ní London over 40 years. Òyìnbó mélòó ló wà parish? Òyìnbó mélòó ló wà ní Clapham, Elephant and Castle, then Edward Parish? Ìjà ṣá, ìjà ṣá, ibi tí ìjà bá wà, where is progress? Ìbísí. Hallelujah. But ọ̀rọ̀ bá dé la bá wá. Ẹ má jẹ́ ká bọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ̀ wá. Mi ò sọ̀rọ̀ wọn, ẹ̀yin lẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ o. Hallelujah. Wọ́n ti fi yín sí àyè mi. Bọ̀tọ̀dọ̀ mi náà máa padà sí gbẹ̀yìngbẹ̀yìn. Torí irọ́ máa expire. Ó dá mi lójú. Ojọ́jọ́ méjì. Wọ́n máa dúró lọ́jọ́ kan pé ah, àti tẹ́. Ah, àti kí ni? Àti tẹ́. Nígbà tó bá tọ́jú wèrè, tó tún fún wèrè yẹn lóyún, ṣé ò tí ì tẹ́? Ṣé ò tí ì tẹ́? Nígbà tó bá kú kó wẹ́ jèrè ọmọ, ọmọ tí wèrè bí fún ẹ, á wá ya wèrè. Ṣé ò tẹ́? Hallelujah. Bàbá mi kan ó ti kú, bàbá ọ̀kẹ́ ní Kólàbọ̀lẹ̀. Tí mo bá ti dé, mo dórí ìjọ yẹn, wọ́n tún ìjọ yẹn mọ́ lórí. Àwọn tó wà ní Kòròdú, àwọn Báyọ̀, àwọn gbogbo orúkọ kíkan fi wọ́n lẹ̀. Àti mo wá sọ fún bàbá, bàbá jẹ́ ẹgbẹ́ ọlọ́run ọlọ́run. Àwọn màmá yóò ti kú, màmá kan ẹgbẹ́ ẹ̀yìn dárúkọ tí wọ́n dúró ti bàbá. Bàbá mú mi sọ̀kalẹ̀ wá introduce mi. Bàbá gbé báàgì, á lọ ra nǹkan nípa ẹni lọ́jà. A wá sí fún bàbá máa gbé spinach. Á lọ mọ̀ ó mọ bínú mi ṣe ń dùn. Òtítọ́ tí mò ń sọ tó dìjà, òun lè wá tún pé pàdé. Ṣé ẹ máa fẹ́ church yìí? Kẹ lọ relocate, kẹ máa bọ̀ bí. Ẹ máa sọ fún bàbá pé kí bàbá má wọ ikọ̀ tọ́lọ́run bá rán mi ni màá ṣe. Bàbá wá fún mi lówó, mi ò ní dárúkọ owó yẹn. Ó ní kí n bá mú kọ́ fẹ́ parí ilé ìwé lábẹ́òkúta. Mo wá fi sẹ́gbẹ́ òkú fún mi. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, bàbá wálé o. Àwọn èèyàn wá lọ bá bàbá pé wòlíì tó kàn mí tó wá lẹ́ẹ̀kan náà tẹ̀ fi owó tó tó ìránṣẹ́ sílé. Àyà tí wọ́n dẹ̀ ń wá kò dẹ̀ sọ̀rọ̀ lọ bí owó yẹn, bàbá bàbá sọ̀rọ̀ lọ bí owó yẹn. Ọjọ́ tí bàbá máa wá lé wá lọ owó yẹn ló wá. Ẹni obìnrin tátátá ti dọ̀tí bí ọ̀dẹ̀. Bàbá ní ṣé mo jí nǹkan tó wà mọ́ ní mi ò jí ọmọ ọmọ tó wà lọ. Bí mo ṣe owó fún bàbá. Bàbá ṣe owó náà fún mi kí n ká sí mú ní ìfẹ́. Ọmọ ló máa ń fún àgbàlagbà lówó ẹ̀wà bọ̀. Hallelujah. Lẹ́yìn lẹ́yìn ọmọ ẹ̀ ló tún wá ṣúyọ lórí ìjókòó kan bẹ̀rẹ̀. Ibẹ̀ ló máa jòkó títí tó máa fi wọ 120.
Máa dùn ṣíà. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ sọ pátápátá? Òtítọ́ ni. Bọ́sí nǹkan tó ti kọjá lẹ̀ ń sọ. Eléyìí tó máa rí láàárọ̀ ọ̀la, òun lè máa sọ lọ́dún tó ń bọ̀. Ẹ̀ ó ní kó dàbí lálẹ́ àná tó láàárọ̀ yìí. Torí ní bá sùn sí orí bẹ́ẹ̀dì, wọ́n máa ń sùn bí wèrè ní o. Tó bá sílẹ̀ fẹ́, àti jí. Then ó ti rẹ́dì fún ìjà. Then ìyàwó mi wá ní, ṣé o ti kú rí ni? Èmi àti wọn lájọ wà ní ọ̀dà. Ó lè ní sùúrù ọjọ́ church mi ni. Wọ́n ní kí ṣe pé mi ò trust ẹ, wọ́n lè rán ẹ sí mi. Hallelujah. Wọ́n ò ní gbà. Wọ́n á lóde máa sùn ọ̀ràn ọ̀ràn mi. So títí bàbá dé láàárọ̀ yìí, ó wá bá mi, ó gbàdúrà títí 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 títí. Ó lọ òṣà mi ni mo ní ẹ̀. Ó kí lè ká lè jọ wà pẹ́pẹ́ títí ló wà lọ́kàn ẹ̀kọ́ tó gbé ẹlẹ́kọ̀ọ́ náà. Má gbàdúrà fún máa wá òkè. Sọlọ́ wa ní ọkùnrin ṣáàṣà mi ṣáàṣà mi mọ́. Ṣé mọ̀ òkú dáàṣì? Àtìgbà yẹn ló jáde kúrò lé. Ó wá bá mi lọ́fíìsì ní oúnjẹ ẹ̀ ti rẹ́dì. Àwọn tó bá wà lọ́fíìsì láàárín, mo bọ́ jàlámíà mi kúrò. Mo ti bọ́ mo ti bọ́ sí ó lọ́wọ́ àdúgbò ẹ̀. Orí ibi náà ní ti parí. Kí n sọ̀kalẹ̀ kí n máa bọ̀ church. Ṣùgbọ́n òun fẹ́ mú mi lọ sókè kí lọ jẹun. So bó ṣe lọ, mo yà wọ sùtánà mi. Sọ̀kalẹ̀ báyìí. Hallelujah. The way of the Lord is mysterious. Tó bá fẹ́ tẹ́ ayé lọ́rùn ò ní pẹ́ láyé. Tó bá lè ti nírọ̀ ò lè ṣe nǹkan tọ́lọ́run ní kó wá ṣe láyé mọ́. Torí ọ̀rọ̀ tó sọ ní John 15. Lẹ́yìn ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Níbo lọ̀nà? Catholic lọ́nà. Lẹ́tà làwọn ìbò rí pé àwọn òyìnbó gbá wọn lójú ni kò sóòtítọ́. Nígbà tó tún dé Methodist, kò sóòtítọ́. Àtúwádé Celestial náà kò sóòtítọ́. Then kí a kọ́ máa wò fún ara ẹ̀. Ṣé olóòtítọ́ wà láàárín wa ní ìkọlọ́kọ́ sókè? Láéláé, láéláé. Kí ló máa ń ṣe bẹ́ẹ̀? Àwọn Methodist ló máa ń sọ láéláé, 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 láéláé. Torí Nàìjíríà ló yẹ ká máa pè ní Sùkúbìdù àdáfọ̀dù.